Yíyọ mí gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà torí wípé mi ò ní ìkó 25, ìyẹn 25% nílùú Àbújá, Federal Capital. Ìlànà láti dàlúrú, láti kó àwọn èèyàn sínú hílàhílo ni. Ẹ má gbìyànjú ẹ má dán wò. Ta ló sọ̀rọ̀? Ààrẹ Tinubu sọ̀rọ̀ o. Hey, ní tribunal nǹkan ti ń dojú ẹ̀ bọ̀, ẹjọ́ ti ń gbóná janjan. Àwọn agbẹjọ́rò aṣíwájú wọ́n ń fọhùn jáde wípé pé torí pé a ní ìkó 25, 25% l'Àbújá, ẹ wá ní kíni, ẹ má dàrú ẹ̀ lásán wo, bí bẹ́ẹ̀ kọ́, bí ìgbà tẹ́ fẹ́ dà lóru ni o. Àwa kàn ní ká sọ fún yín ni o. Ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan ní tribunal nílùú Àbújá? Nǹkan ti ń dojú ẹ̀. Ẹ jẹ́ kí n kúkú gbé yín débẹ̀ lọ́wọ́ kan, kí n yànnàná fẹ̀yìn èèyàn wa o bó ṣe ń lọ. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ ètò election èyí tó kọjá, àdìbò tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP àti Labour Party tí wọ́n ti gbé Aṣíwájú Bọ́lá Ahmed, ìyẹn ààrẹ, tí wọ́n gbé lọ sílé ẹjọ́ tribunal wípé no, Aṣíwájú kọ́ ló wọlé, àwa la wọlé. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ẹjọ́ ọ̀hún ti ń lọ látijọ́ yìí lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n bí ẹjọ́ tó dé dúró báyìí, ẹni tó jẹ́ agbẹjọ́rò tí ń sojú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú ẹjọ́ tribunal nílùú Àbújá, ó mọ̀ fọhùn jáde. Alàgbà Wọlé Ọlánìpẹ̀kun SAN, ó ní ẹ máa gbọ́ o, ilé ẹjọ́ tribunal ó ní yíyọ Tinubu pé torí wípé kò ní 25% nílùú Àbújá, ọ̀nà láti dàlúrú ni, ọ̀nà láti dàlúrú, ọ̀nà láti dá wàhálà lẹ̀, ọ̀nà láti kó àwọn aráàlú sínú hílàhílo, òun ni ìgbésẹ̀ ilé máa jẹ́ o. Ó ní ẹ̀yin ilé ẹjọ́, ẹ tẹ́tì, ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Alàgbà Wọlé Ọlánìpẹ̀kun òun ló ń sọ̀rọ̀ o, tó jẹ́ agbẹjọ́rò ààrẹ Tinubu. Ó ní tá a bá ní ká wò ó dáadáa, ká fìlànà òfin wò ó, ó ní ẹ máa wò ó. Ó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó lóun ló wọlé. Ó ní tá a bá ní ká máa ka àwọn ìpínlẹ̀ tàṣíwájú Bọ́lá Ahmed ti wọlé ní Nàìjíríà, ó ní kì í ṣe díẹ̀. Ó ní kódà tẹ́ ẹ bá lọ wo èsì ìbò tó yí tí rìsọ́ọ̀tì jáde, ó ní ẹni tí nǹkan tí ẹ wá ń pariwo yìí, táwọn ní kò ní 25%, wọ́n ní 25%, pé kí ni ìyẹn ní í ṣe? Ó ní wọ́n ń pariwo wípé ìlú Àbújá wípé wọ́n gbọ́dọ̀ ní 25% ńbẹ̀. Ó ní ṣé Federal Capital Territory Àbújá tá à ń sọ̀rọ̀ yìí gangan, ó ní ṣé àwọn ní àǹfààní, àwọn tí wọ́n ń gbé bẹ̀ wọ́n ní àǹfààní tó yàtọ̀ sáwọn ìpínlẹ̀ míì ni? Ó ní wọn ò kàn sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé bọ́mọ Nàìjíríà làwọn, ọmọ Nàìjíríà làwọn tó jẹ́ àwọn tó wà nípínlẹ̀ míì náà, kí wàá ló fi wá jẹ́ pé dandan ẹni tó bá máa jí ààrẹ ó gbọ́dọ̀ ní 25%, ìyẹn ìkó 25 tẹ́ wá ń tẹnumọ́, tẹ́ ń pariwo? Ó nítorí ẹ̀, ó ní olúwa mi, ilé ẹjọ́ yìí, ẹ gbọ́ dáadáa nǹkan tí mò ń sọ yìí, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ pé kinní kan àbí ò ṣe kinní kan ni. Ó ní ìgbésẹ̀ wípé tó bá sọ pé torí pàṣíwájú kò ní 25% ìlú Àbújá, ẹ wá fẹ́ ní ẹ fẹ́ torí ẹ wá, ó ní ẹ mọ̀mọ̀ dán wo, bẹ́ẹ̀ bá dánrù ìgbésẹ̀ ilé yìí wò, bí ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ fẹ́ dàlúrú, ó ní bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́ o. Ó nítorí wípé ẹni tí Ọlọ́run gbé débẹ̀, ẹni tí aráàlú tó dìbò yàn, òun lásìwájú. Ó ní pé Ọlọ́run ló gbé débẹ̀, aráàlú gangan sì ló dìbò yàn. Ó ní tẹ́ bá ní kẹ́ máa ka àwọn ìpínlẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́ wá lọ tó ta gbogbo àwọn ìpínlẹ̀ tásíwájú ti wọlé gẹ́gẹ́ bí ààrẹ, ó lẹ́rìí wípé igi imú jìnnà, ó jìnnà sórí, kì í ṣe díẹ̀. Ó láàrẹ Tinubu, ó ní 8,000,794 àti 726 votes, ó nìkan ló nìkan kò díẹ̀ ló kù kéé pé 9 million. Ó ní ẹ wá wò ó, Àtíkù Abubakar tó tẹ̀lé, ìyẹn ń tiẹ̀, ìyẹn ní 6,984,520 votes. Ó ní Peter Obi ń tiẹ̀ tí wọ́n sàwọn ń pariwo, tó ń pariwo 25% ìlú Àbújá, ó ní ìyẹn ń tiẹ̀, ó ní 6,101,533 péré lónìí. Ó ní kí wá ló wá yẹ kí wọ́n á máa pariwo wípé 25%? Ó ní sáwọn tó wà ní ìlú Àbújá, orí ọ̀fẹ́ àǹfààní táwọn ní gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, ó ní ṣe special citizen làwọn èèyàn táwọn sọ yìí jẹ́ ni? Ó ní wọ́n ń ṣe àǹfààní citizen táwọn jẹ́ làwọn aráàlú ìpínlẹ̀ yòókù náà ló jẹ́. Ó ní olúwa mi, ẹ̀yin ìgbìmọ̀ tribunal, ẹ wò dáadáa, ẹ má jẹ́ káwọn èèyàn kan kí wọ́n ṣe kíni, kí wọ́n kó bọ́ọ̀ bọ̀ yín lọ́wọ́, ẹ má jẹ́ káwọn èèyàn kan kí wọ́n kó bọ́ọ̀ bọ̀ yín lọ́wọ́, kí wọ́n fi dàlúrú. Ó ní torí ẹ̀, ẹ̀yin olúwa mi, ẹ wo ẹjọ́ yìí, ẹ wò dáadáa o, ẹ wò dáadáa fínífíní, ẹ má jẹ́ kí wọ́n sọ̀lú sínú hílà hílò. Wọn nítorí tí irú ìgbésẹ̀ bẹ́yẹn bá lọ wáyé, ìgbésẹ̀ láti dàlúrú nìyẹn, bí ìgbà téèyàn fẹ́ bàlújẹ́, Bẹ́ẹ̀ ló ṣe rí o. Alàgbà Wọlé Ọlánìpẹ̀kun òun ló ń sọ̀rọ̀ o sáwọn ìpínlẹ̀ àwọn ìgbìmọ̀ tribunal lórí wípé ìgbà tí alàgbà yìí tí wọ́n ń sọ̀rọ̀ bí ìgbà tí ọ̀rọ̀ tá a sọ kẹ́yìn, final remark lórí ẹjọ́ tí àwọn ẹgbẹ́ PDP, Obi, LP àti Àtíkù Abubakar tí wọ́n pè, tí wọ́n ní aṣíwájú òní 25% nílùú Àbújá, torí ẹ̀ fúndì èyí kí wọ́n tètè yọ̀ ń pò kíákíákíá. Wọlé Ọlánìpẹ̀kun ní ilé ẹjọ́, ẹ má sọ sọrú ẹ̀ sọ̀rọ̀, irú yẹn ò dáa. Bẹ́ẹ̀ bá dánrú ẹ̀ wò, bí ìgbà tẹ́ fẹ́ kó àwọn aráàlú sí ìlà yìí lónìí. Tẹ́ bá sì wo gbogbo ìlú, ọ̀rọ̀ yẹn ti ń trend káàkiri, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ. Ẹ gbọ́ bó o ló ṣe rí. Àwọn kan ní alàgbà Wọlé Ọlánìpẹ̀kun wípé ń halẹ̀ má dájọ́ ni, àwọn kan ní kò rí bẹ́ẹ̀, ẹ ó normal kí alàgbà Wọlé Ọlánìpẹ̀kun kí wọ́n sọ̀rọ̀ ẹ pé ọ̀rọ̀ tí wọ́n sì sọ yẹn pé kò sí nǹkan tó burú jù mẹ́, wípé torí ta bá ní ká wò dáadáa wípé gbogbo aráàlú ló dìbò fásiwájú Bọ́lá Ahmed Tinubu tó fi wọlé bí ààrẹ, ẹ pé ọ̀rọ̀ pé Àbújá ó ṣàbújá, ẹ pé ìyẹn ò kì í sọ̀rọ̀, kì í kàn tiẹ̀ sáré ẹran, ẹ wípé ntí alàgbà Wọlé Ọlánìpẹ̀kun SAN ntí wọ́n sọ pé kò sí nǹkan tó burú jù bẹ́ẹ̀, pé ọ̀rọ̀ tó dáa ni. Àwọn kan ní kò dáa, pé kò yẹ kó rí bẹ́ẹ̀, bí ìgbà tí wọ́n halẹ̀ mọ́ judiciary, pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Ẹ gbọ́, ṣé wọ́n halẹ̀ mọ́ judiciary ni? Ẹ gbọ́, ṣé dandan làbújá àbí kì í ṣàbújá? Ẹ̀yin èèyàn, ẹ máa comment, ẹ máa bá ń share rẹ̀. Ọ̀rọ̀ yẹn ń gbóná, ó ń gbóná fẹlifẹli gidi gbáà ni. Tẹ́ bá oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi èrò làwọn èèyàn ti fi ń hàn lórí ọ̀rọ̀ yẹn. Ìyàwó ló kọ sẹ́yìn, bó lẹ́yìn ṣe rí sí? Ó yá, ẹ máa comment, ẹ máa comment. Tribunal ti ń gbóná jọjọ, ń gbóná janjan nílùú Àbújá. Ẹni ẹ má ya Tinubu o, ẹ má dà lóru o, ẹ má dà lóru o. Ẹ̀yin èèyàn, ojú wo lẹ́yìn fi wò ó? Ìyàwó ló kọ sí yín? Ó yá, ẹ máa share ẹ, ẹ máa comment. Bẹ́ẹ̀ yóò bá ti follow wa lórí Facebook, ó yá, ó yá, ó yá, ẹ follow wa, kẹ́ ẹ sì tan notification yín lẹ̀. Bákan náà lórí YouTube, ó yá, ẹ subscribe sórí ìkànnì wa. Ẹ bẹ́ẹ̀ bá ti subscribe tán, ẹ má wàá gbàgbé láti tan notification yín lẹ̀, kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update tuntun tuntun míì tí a tún mọ́ mú wá. Kódà alàgbà Wọlé Ọlánìpẹ̀kun tó tẹ̀síwájú, ó ní ẹ̀yin ìgbìmọ̀ tribunal, ẹ interpret ọ̀rọ̀ yìí, ẹ interpret ẹ̀ dáadáa, ẹ interpret ẹ̀ dáadáa, ẹ rí wípé kì í ṣe dandan làbújá. Ó yá, ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe, ẹ follow wa, ẹ follow wa. Mo kàn ní kí n sáré mú kí kẹ́yìn náà mọ bó ṣe ń lọ ní tribunal ni o, ká má jẹ́ kí etí yín ó di sí ti ń lọ ní tribunal. Bó bá tún dìgbà míì bí tuntun bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mu wá fẹ́yìn èèyàn mi. Ó yá, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.